Pàṣínàtì ọjọ́ yẹn máa rí o Pasuma. Pàṣẹ tí wọ́n ti rò pé o pé kíní. Pàṣínàtì ọjọ́ yẹn máa rí o lábàákà. Lábẹ́òkúta lọ́jọ́ yẹn máa so. Àwọn ọmọ ọ̀gá tó bá ọ̀pálẹ̀ tí wọ́n ti rò pé òpè kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ padà. Láyé wọn fọ sọ́yà pé ọmọ ni.
Alábí ọjọ́ ẹ máa rè ó Pasuma.
Pásínátì.
Ìbọ́lá tí wọ́n ti rò pin pé kí ni.
Ẹ̀gbọ́n Adé Johnson.
Àwọn tó ní ọmọ ó padà.
Adé.
Tí wọ́n bọ́ sọ́ra pé ọmọ ni.
Pásínátì. Gbogbo ìgbà ọgbọ́n ní tèmi Pasuma o. Pásínátì gbogbo ọ̀nà Ọlọ́run tèmi bí Kẹ́mi. Ìfáyé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kòrò. Àti lè dìde wádìí ìṣòro ó lè jù. Èmi náà mọ̀ pé mo padà jẹ́ ọmọ tán sọ. Mo tẹ̀ tí kọ́kọ́ ra òpin. Mo ti jù. Mo ti kọ́kọ́ ra òpin. Mo ti kọ́ o. Mo tẹ̀ tí kọ́kọ́ ra òpin. Mo ti jù. Mo ti rò pé ó jẹ́ àkúrí kò tó ní. Kọba mi tó forúkọ rẹ̀ mi ò pásínátì. Báwọn káyọ̀ o.
Alábí ọjọ́ ẹ máa rè ó Pasuma.
Adé Johnson.
Ìbọ́lá tí wọ́n ti rò pin.
Ọ̀gbẹ́ni Adé.
Kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n bọ́ sọ́ra pé ọmọ ni.
Má dúró máa jà kan. Àtàrí àṣàjò gbogbo.
Má dúró má jagun, má sáré aṣáájú láyé.
Pásítátì. Wọ́n ní ọmọ ṣe bí oṣù òmùgọ̀ tó kù sínú ògùn ọtí. Ó ní má ṣe bí oṣù òmùgọ̀ tó kù sínú ògùn ọtí kàkà kó tọ́ nìyẹn o. Kó wá fún lọ gbogbo lọ, ó dùn ó dùn ó dùn mí. Ó kù sínú ògùn ọtí ṣé bí tẹ́mi bàrà látúmú mi tó bá yá.
Má dúró má jagun, má sáré aṣáájú láyé.
Adé Johnson, orí báwo ló ṣe jẹ̀mí ẹ́ sí? Sọ́ọ̀rì ló àbòyẹ lọ. Ó máa wí ọmọ túrútúrú yẹ mí ẹ̀dá o. Lóore má fi ra rè ọ̀rọ̀ ṣùgbọ́n kó má rẹ̀ fún.
Báwo ló ṣe lè ṣẹ̀mí ẹ sí? Bámi ẹ sórí lò àwòrí ẹ lọ. Kò máa wí opportunity ní ṣẹ́mi ẹ̀dá o.
Lóore.
Má fi sáré ọ̀rẹ́ ṣògo, kó má lọ bọ̀.
Ṣọ́gbà tí yóò ra èlò dáadáa kó tó di.
Ṣọ̀pọ̀. Bàbá Kásímù.
Ó pé mi kì í bẹ̀ ju kí wọ́n máa bẹ̀ yọ o. Èèyàn lè lémi ìdànù pẹ̀dámù mi ti pọ̀ ju o. Bàbá ẹ bá lè lémi jùnú o. Ọlọ́run ẹ bá lè lémi jùnú. Bò ní wọ́n kọ́ ọ lọ. Tó jẹ́ pé lẹ́yìn ilé ẹ kò sí. Ilé kan tó lè gbà mí o. Tó jẹ́ kí n máa bẹ̀ Ọlọ́run o. Tó jẹ́ kí n máa bẹ̀. Dáwọ̀ inú ẹ̀bẹ̀ mi yá.
Káyé mi lè dùn, mo sáré ní ìlànà lọ. Ọlọ́run àkùnrin mi o.
Àwọn ẹni màlàlá yẹ. Òkàrè pásítátì. Ọmọ ọ̀gá kọlọ́mbà fọ̀rúnkẹ́ tọ́ba ọ̀pọ̀lẹ̀ yẹ tó kún jọ́sí. Ọlọ́run kò forí jẹ́ òkú àjùmọ̀ àmì. Òde pásítátì. Ọmọ alákàlà Yẹmi Ṣòǹdé. Ṣòǹdé alákàlà aláṣẹ Yes Radio. Ìyẹn ní Ìbàdàn fàṣọ. Aláṣẹ Yes FM. Pásítátì ó kà ẹ̀gbọ́n Tàdé. Adéwọ̀ ṣe é gé Adégún kẹ̀kẹ́.
President ìwé ìwò.
Adéṣe é gé Adégún kẹ̀kẹ́ oníbi tí ẹlẹ́yìn gbogbo. Ó kọlu pẹ̀lẹ́yìn pẹ̀lẹ́yìn dẹ̀fọ́. Thirty thank you.